Aláròye máa wí o.
Ganduje wọ gàù, wọ́n fẹ́ẹ́ ṣèwádìí odò ẹran tó lù ta ní gbàǹjo. Inú ìdààmú ńlá ní gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀, Alhaji Abdullahi Ganduje, wà báyìí. Kò sì sẹ́ni tó mọ̀ bóyá yóò bọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí wọ́n sì ti pè é pé kó wáá ṣàlàyé ẹnu rẹ̀, ìyẹn lórí bó ṣe lu odò ẹran kan tó jẹ́ tìjọba ìpínlẹ̀ náà, Nigerian Meat and Allied Products (NIMAP), ta ní gbàǹjo. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Kánò ti fàáké kọ́rí wípé dandan ni àwọn máa ṣèwádìí nípa bó ṣe lu odò ẹran tó jẹ́ ti ìpínlẹ̀ náà ta ní gbàǹjo lásìkò tó fi wà nípò gómìnà ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí. Ìgbìmọ̀ alábẹ́-sẹ̀kẹ̀lé ẹlẹ́ni 11 kan tíjọba gbé kalẹ̀ láti jíròrò lórí ọ̀rọ̀ náà. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀, Aláròye gbọ́ wípé odò ẹran ọ̀hún tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Kánò, eléyìí tó wà lágbègbè Challawa nípìnlẹ̀ ọ̀hún, níjọba Rabiu Kwankwaso kọ́ lásìkò tó wà nípò láti pèsè iṣẹ́ fáwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, èyí tó tún lè mú owó wọlé fúnjọba. Ṣùgbọ́n ṣe ni Alhaji Abdullahi Ganduje lù ú ta ní gbàǹjo lásìkò ìjọba tirẹ̀. Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún yìí níjọba ìpínlẹ̀ náà gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 11 náà kalẹ̀ láti ṣèwádìí dáadáa nípa ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí, kí wọ́n sì jábọ̀ ìwádìí wọn fún ìjọba lẹ́yìn tí wọ́n bá ṣe ìwádìí tán. Umar Farouk, tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Kánò, tó gba tẹnu gómìnà sọ̀rọ̀, ṣàlàyé báyìí pé ó ṣe pàtàkì púpọ̀ fúnjọba láti ṣèwádìí nípa bọ́rọ̀ títa odò ẹran náà ṣe jẹ́, nítorí tí àwọn kan ti ń fẹ̀sùn kan Ganduje wípé bó ṣe tà á lọ́wọ́ kan àbòsí nínú. Ó ní ìgbìmọ̀ náà ní Muhuyi Magaji Rimin Gado, tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà àjọ kan tó ń gbógun tiwa ìbàjẹ́ láàrin ìlú, jẹ́ alága rẹ̀, àti pé iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ ni láti gba dúkìá ìjọba yìí padà lọ́wọ́ àwọn ẹni tó rà á lẹ́yìn tí wọ́n bá parí ìwádìí wọn.